Olówó ò tiẹ̀ wá ná ní ọmọ tálíkà mọ́. Ẹni tó rí jáde láwùjọ ò tiẹ̀ ná ní ẹni tí ò rí nǹkan kan jẹ. Bẹ́ẹ̀ lòmíràn bá jẹun tán tó yó tán, yóò wá yọgi ìtayín, yóò wá bọ́ sí gbàgede gbangba àtàlẹ́ rẹ̀, yóò máa fi igi ọ̀hún tayín. Bẹ́ẹ̀ ó sì mọ̀ wípé ẹlòmíràn ò tí ì fi nǹkan kan kanu láti gbà tílẹ̀ ti mọ́. Yóò wá máa kọrin bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Ó ti gbàgbé wípé bóni ti rí ọ̀la ò rí bẹ́ẹ̀. Ìní imú babaláwo dífá ọ̀rọ̀ rùn. Orí nǹkan jẹ lónìí, ó tí ì mọ́lẹ̀ tí ó mọ́la. Ẹ̀yin olówó gan-an nìjìnlẹ̀ ọ̀rọ̀ tọ̀tẹ̀ yìí dálé lórí o. Lóòótọ́ lẹ lówó, gbogbo ayé ló sì mọ̀. Bí mọ́tò yín bá yọ lọ́ọ̀kan, àtọmọdé àtàgbàlagbà ni ó mọ porúkọ yín lọ́tún àti lósì. Kódà níbi tí wọ́n pọ́n yín lédè, ẹlòmíràn ó fẹ́ẹ̀ lè dọ̀bálẹ̀ síwájú mọ́tò yín pé kẹ́ ẹ gbé mọ́tò kọjá lórí òun. Kì í ṣe gbogbo wọn lébi ń pa o, wọ́n kàn fẹ́ràn yín ni. Bóyá nítorí pé owó tí ń bẹ lọ́wọ́ yín, tàbí ká ní bóyá nítorí pé ẹlẹ́ran fẹ́ lára. Ṣùgbọ́n àpọ́nlé tán fún yín yìí ó ti kó sí yín lórí. Ẹ ti wá rò wípé ẹ̀yin nìkan ni, ọ̀dọ̀ yín nìkan sì l'Elédùmarè ọba kọjú sí. Ọ̀rọ̀ ilé ayé ò rí bẹ́ẹ̀. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ àlọ́rọ̀ ilé ayé ò lọ bẹ́ẹ̀. Lóòótọ́ lọ́lọ́run fún yín lówó àti ọlá. Ilé tẹ́ ẹ kọ́ fúnra yín lẹ̀ ń gbé.